Alágàlá kò àbọ̀ mo kíra mi bọ̀ láti inú ẹ̀mí. Mo jìnnà rere níròrí ẹ̀mí rẹ̀ ò gbé mi dó nítòsí. Má sọ fún mi ìpín tí mo yàn, mo mọ̀ porin ní látòdé ọ̀run. Bèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n tán létí inú wọn sọ pé bẹ́ẹ̀ ni. Torí ẹ̀mí tó ń bá mi rìn nínú orin wúrọ̀ Ọlọ́run ni. Ní ìfi ní pèdè tàbí kọrin láláyé ní èkìmọ̀ nínú. Adúpẹ́ ràmà lórí Ọlọ́run máa fi wálẹ̀ o.
Ọjọ́ ńlá tó lámì ni.
Kò kéré.
Wọ́n bá ẹbí lè sí lọ́dún rẹ̀ kí ṣẹ̀dá.
Àtòbí.
Tó mú ẹ̀ṣẹ̀ gùn.
Wíwá sáyé.
Kọ́lọ́ ń dákun.
Yóò ṣọ̀pọ̀dún.
Ìgbọ́dún ọdún kan.
Fún ẹ ló máa rí.
Alágàlá ẹlẹ́ṣin Àjàó mọ́dé. Alágàlá ẹlẹ́ṣin Àjàó mọ́dé. Smart dé kò sẹ́ni tí o mọ̀ pórin lóde. Quality music tí è ṣe quantity. Original music ní tiwa pàǹdàkọ́. Àṣírí tó wà níbẹ̀ òun ní orí mi tí ó kí n sùn nígbà kọ̀ọ̀kan. Mi ò ní ṣe bí ẹgbẹ́ mi àfi bí wọ́n ṣe bí mi tí wọ́n mọ̀ mi. Èyí tí mo bá kọ́ tí wọ́n yìí ló ń padà yẹn ní kọ́pì-kọ́pì kọ́mí àbíyí tí ń bá kọ́ kò ká mi lára. Ọba tó fún mi lẹ́rùn ìṣe ló fún mi pé ilẹ̀ alájà Zainab Àgbékẹ́ Adé ọjọ́ tàbí yẹ̀lá mi màbòrin sọ bó ṣe tó. Ajá Zainabu bá ló sọjọ́ ìbí.
Àgbékẹ́.
Ọjọ́ àbí ni ọjọ́ ńlá tó lámì ni.
Kò kéré.
Wọ́n bá ibi lè sí lọ́dún rẹ̀ kí ṣẹ̀dá.
Àtòbí.
Tó mú ẹ̀ṣẹ̀ gùn.
Wíwá sáyé.
Kọ́lọ́ ń dákun.
Yóò ṣọ̀pọ̀dún.
Ìgbọ́dún ọdún kan.
Fún ẹ ló máa rí.
Ọjọ́ tàbí ẹ̀ lámì o Àgbékẹ́ Adé. Ọjọ́ tàbí ẹ̀ lámì o Àgbékẹ́ Adé. Nínú ọjọ́ tó lò láyé kò sọjọ́ tí ó ṣèbíwé ọjọ́ náà. Ọjọ́ àmì ní ìrìnàjò oṣù mẹ́sàn-án inú oyún tí ó ti ń bá bọ̀. Ọjọ́ tó parí tí màmá ẹ̀ kúnlẹ̀ pẹ̀lú ìnira tó fojú ikú tọ́lọ́run là lọ́wọ́ ewu ìrọ̀bí tó bí ẹ tí ó ń ké o. Nínú ẹ̀jẹ̀ ní ìjọ ló pátọ́run bọ̀ tí gbogbo aráyé fi ń kí ẹ ní ọjọ́ náà lọ́jọ́ ìní ó ti yí sí happy birthday kọ́lọ́njẹ́ kó ṣọ̀pọ̀dún. Ajá Zainabu bá ló sọjọ́ ìbí.
Àgbékẹ́.
Ọjọ́ àbí ni ọjọ́ ńlá tó lámì ni.
Kò kéré.
Wọ́n bá ẹbí lè sí lọ́dún rẹ̀ kí ṣẹ̀dá.
Àtòbí.
Tó mú ẹ̀ṣẹ̀ gùn.
Wíwá sáyé.
Kọ́lọ́ ń dákun.
Yóò ṣọ̀pọ̀dún.
Ìgbọ́dún ọdún kan.
Fún ẹ ló máa rí.
Àgbékẹ́ Zainabu ọmọ Bọ́lá ńlẹ̀. Àgbékẹ́ Zainabu ọmọ Bọ́láńlé ayára Abdulgani Àyìndé aláṣẹ Àlùbáríkà Ventures tó kárí ayé. Bó ṣe sọdún èyí o kò sọ̀pọ̀ ọdún láyé kó má fọdún eléyìí dágbére báyé. Lámọ̀ọ́dún tó bá máa tún lé sí lọ́dún kó lékún lọ́la o lékún ní ọ̀la. Ọmọ mọ́ríyàmọ́ Àṣàbí Adé ọmọ àmọ́dá Àyìndé Adé many happy return inshallah. Ajá Zainabu bá ló sọjọ́ ìbí.
Àgbékẹ́.
Ọjọ́ àbí ni ọjọ́ ńlá tó lámì ni.
Kò kéré.
Wọ́n bá ẹbí lè sí lọ́dún rẹ̀ kí ṣẹ̀dá.
Àtòbí.
Tó mú ẹ̀ṣẹ̀ gùn.
Wíwá sáyé.
Kọ́lọ́ ń dákun.
Yóò ṣọ̀pọ̀dún.
Ìgbọ́dún ọdún kan.
Fún ẹ ló máa rí.
Ó yá happy birthday to you. Many happy return. Àgbékẹ́ Ajá Zainabu Àlùbáríkà Ventures kọ́lọ́ ń jẹ́ kó ṣọ̀pọ̀dún.
Happy birthday to you, many happy return. Àgbékẹ́ Ajá Zainabu Ayálùbáríkà fẹjọ́ kọ́lọ́ jẹ́ kó ṣọ̀pọ̀dún.
Ìgbọ́dún ọdún kan fún kó pẹ́ láyé àmì bó tilẹ̀ ń kó pẹ́ ìrètí ó bójú yín o kọ́lọ́ ń jókòó ju bí akínwáyé àìrí o ibi bó tilẹ̀ ń kó má pọ̀ láwọn máa tọrọ. Ajá Zainabu kó má fojú sunkún ọmọ kó má fojú sunkún ọkọ ariwo ẹkún òun ò ṣe kó wọn lọ dẹdẹ rẹ. Màmá Mọ̀kẹ́ Ganiyatu màmá Muhammadi Jamiu Ayinde Alhaji Ganiyu pẹ̀lú Abdulateef Abdulrasheed pẹ̀lú Kọ́dírì nkíyẹ tẹ́bí tààrà tọrẹ pẹ̀lú ojúlùmọ̀ lọ́ní pé wà á pẹ́.
Happy birthday to you, many happy return. Àpèkẹ́ ajá Zainabu Ayélujára fẹjọ́ kọ́lọ́ jẹ́ kó sọ pọ̀dún.
Tí ẹ bá lè pọ̀ Àjàsá Zainabu Àlùbáríkà Ventures lọ́ọ̀ mi ń gara ó sẹ́yìn sí mi wàláì lọ́jọ́ tí ní rokàn tí fóònù mi ò dédé dùn bí n wò yóò di recharge card yóò ní má ṣe bínú pé kí n má fi pè hàn tó bá láwọn ọmọ mi tí ò rí mi yóò tún ránṣẹ́ sí mi wí pé kí n gbà kí n má bínú bó ṣe mọ́ kí n má dájọ́ náà ó kankan ni àríkó ń ṣe wọn tí kò ń kà fún wa ẹ kú ìfẹ́ Ọlọ́run lára wa àwa náà oníbàjẹ́ ẹ ṣeun kọ́lọ́ má jẹ́ owó owó tí Allahumma àmín.
Happy birthday to you, many happy return.